Lọ́jọ́ Àbámẹ́ta, ẹ̀yìn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, tí í ṣe ọjọ́ 9 oṣù kejìlá tá a wà yìí, ìní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Abiodun Ige Adams, inú máa gbé ìyàwó kejì, tó sì jẹ́ pé ọmọ bíbí ìpínlẹ̀ Delta kan tó tún fìgbà kan jẹ́ ọmọbìnrin tó rẹwà jù ní ìpínlẹ̀ Delta, ìyẹn Joy Onajafe, ìní Ààrẹ Gani Adams ló gbé níyàwó. Ṣùgbọ́n látìgbà tí ààrẹ ti gbé ìyàwó tó ti kéde sórí ẹ̀rọ ayélujára, ìní ìròyìn mà ti ń lọ wípé bóyá ìgbéyàwó Gani Adams ti dàrú, àti pé àárín òun àtìyàwó ẹ̀, ìyún Yèyé Mojísọ́lá Ìgè Adams, àárín wọn ti dàrú, ìní ààrẹ ló fi gbé ìyàwó tuntun. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé bó tilẹ̀ jẹ́ pé ààrẹ ti fẹ́ Joy Onajafe, tó jẹ́ ẹni tó jáde ní iléèwé gíga Delta State University, tó sì tó jẹ́ ọmọ gbajúgbajà ọkùnrin tó jẹ́ àwọn tó ń yàwòrán lé architect ìlú Èkó ní Alàgbà Lucky Onajafe, bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ló ti fẹ́, ṣùgbọ́n àwọn tó súnmọ́ ààrẹ Gani Adams tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ wípé ìgbéyàwó ààrẹ Gani Adams kò dàrú o. Wọ́n ní ìgbéyàwó wọn àti Yèyé Mojísọ́lá Adams, ìgbéyàwó wọn kò dàrú rárá. Kódà a gbọ́ wípé kí ààrẹ kó tó gbé Joy Onajafe ní ìyàwó, ìlú ti sọ fún Yèyé Mojísọ́lá tí wọ́n ti fi ara wọn láti nǹkan bí 20 ọdún sẹ́yìn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé òṣàjẹ́ pé méjì obìnrin kò dénú, èyí pé inú Yèyé Mojísọ́lá kò dùn rárá ìpè ọkọ ẹ̀ fẹ́ Joy Onajafe, ó fẹ́ lé. Ṣùgbọ́n tá a gbọ́ pé kì í ṣe pé ìjà ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, tá a sì gbọ́ pé ìdí pàtàkì gan-an tí ààrẹ Gani Adams tó fi fẹ́ Joy Onajafe ìní wípé ipò tó dì mú òun náà fẹ́ dàbí ipò aṣíwájú àti àwọn ọba ilẹ̀ Yorùbá ni. Nínú àwọn àṣà ilẹ̀ Yorùbá sì ní olójú alágbára bẹ́ẹ̀ tó máa ń fẹ́ ìyàwó kan, nítorí pé ọ̀pọ̀ àwọn alágbára, pàápàá àwọn tó bá jẹ́ oògùn tí wọ́n ní oògùn tán ní agbára nílẹ̀ Yorùbá ń gbà wáṣẹ̀, ènìyàn máa ń gbàgbọ́ pé báwọn bá fẹ́ ìyàwó kan táwọn gbọ́kànlé, ó lè darí àwọn. Ṣùgbọ́n bí àwọn ìyàwó bá pọ̀ ní ọwọ́ àwọn, kò ní jẹ́ kí wọ́n máa gbàbọ̀dè tàbí kí ìkan wá gbé ara ẹ̀ sórí pé bí ìgbà yìí pé òun lẹ́yìn ojú ẹ̀, àti pé kó máa yọ ayọ̀ tí kò ní ìtumọ̀ àti ìdí. Ní báyìí, ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń kí ààrẹ Gani Adams kú oríire o, tí wọ́n sì ń sọ pé ìgbéyàwó òun àti Joy Onajafe yóò túbà, yóò túṣẹ, ìyàwó àbí akọ àbí abo, tí ẹ̀yìn ìyàwó kò sì tún ní mẹ́ni.